Four. Every day, every day, woman be dey die every day. Edo is shining. Government gree, they abandon the work. They don't want do one. They dey die money.
All those POS people wey.
They dey die money.
ALF Yorùbá TV.
Ó léwu o, ṣùgbọ́n Èdùmàrè ò ní jẹ́ kí ewu kó bu wá láṣẹ lọ́wọ́ Elédùmarè, a sì ní bá wọn rìn fẹsẹ̀ sí. Àlàyé kíkún ń bọ̀ lórí fọ́nrán tá a fi wọlé òun. Ṣáájú àsìkò náà, a máa wo kókó tí ń bẹ nínú ìròyìn wa báyìí. Ìròyìn ayọ̀ kan níbi kọ́kọ́ wọlé fún ti àsìkò yìí, níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ti dóòlà ẹ̀mí àwọn àgbẹ̀ tí kò dín ní 30 táwọn agbébọn jí gbé nínú oko wọn ní ìpínlẹ̀ Kebbi. Látàrí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Niger, ẹ̀mí ènìyàn méjì ti bá ìdìbò náà ó ti bá lọ nígbà tó pọ̀ farapa látàrí báwọn ọlọ́pàá bá ṣe ń yìnbọn lákọlákọ. Ìpínlẹ̀ Ẹdó ni mo lọ báyìí, níbi tí ọkọ̀ agbépo bẹntiró kan tó ti dàlúlẹ̀ ó sì gbiná jẹ látàrí ọ̀nà tí kò dára ètí wọn ní ìjọba wọn kò bá wọn wójútùú sójú ọ̀nà náà. Ṣẹ́rántí olùṣọ́ àgùntàn tá a múròyìn rẹ̀ wá wípé wọ́n jí gbé pẹ̀lú obìnrin tó náà jẹ́ olùṣọ́ àgùntàn ní ìpínlẹ̀ Kogi. Olùṣọ́ àgùntàn lọ́kùnrin ti gba ìtúsílẹ̀ báyìí nígbà tí tóbìnrin sì ń bẹ ní àhámọ́ àwọn ajínigbé náà. Ìkọlù ńlá leléyìí o, àwọn agbébọn ya bo ọkọ̀ ọmọlé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Benue, wọ́n ṣekú pa ènìyàn kan, ọ̀pọ̀ farapa ní ìfọnáfọnṣu. Ìjà inú ẹgbẹ́ òṣèlú PDP ń gbóná sí i lójoojúmọ́ báyìí pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ gẹ́ra wọn tó sì ń jà, pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ jà lórí ipò agbára tó sì ń lọ́wọ́ agbára lera wọn lórí. Àwọn agbébọn náà tó ti ṣe bẹ́ẹ̀ jẹ́ tó jẹ́ olórí akẹ́kọ̀ọ́ kan gbé ní ìpínlẹ̀ Katsina lásìkò tó wà nínú oko tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́. Àkúbójú ọjọ́ ṣeré níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti múròyìn wá lájà ọbalẹ̀ bí nǹkan ṣe ń lọ náà là ń bá dọ́gba bí màá ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ wa náà lárí gbà tó lẹ́yìn lẹ́gùn wa ní kẹsẹ̀ gọ́ọ̀sán táwa náà fi mọ́ra sí gbogbo etí à ń ṣe. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín new subscribers, ẹ̀ka àbọ̀ yín tẹ́tí wà tipẹ́, ẹ̀kú àdúró tí ayanfẹ́ Elédùmarè náà lórúkọ tèmi jẹ́ tí ò yí padà. Kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ àjọjọ́ máa túṣu désàlẹ̀ kòkò báyìí. Mo níròyìn ayọ̀ kan lélẹ́yìí tí ń fi kọ́kọ́ ṣáájú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti dóòlà ẹ̀mí àwọn àgbẹ̀ tí kò dín ní 30 èyí táwọn agbébọn jí gbé nínú oko wọn lásìkò tó ń ṣiṣẹ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Kebbi. Àwọn àgbẹ̀ táwọn láti agbègbè tó pè ní Túndúnwàdá Bẹ́nà ní ìjọba ìbílẹ̀ Danko Wasagu ní ìpínlẹ̀ Kebbi ó ní wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn tí wọ́n ṣe ní àlàyé pé àwọn agbébọn wọ́n jí wọn gbé lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní inú oko wọn ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí. Lẹ́yìn tí ìròyìn náà ti dé ti gbọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ó ní wọ́n pa kìtìmọ́lẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbìyànjú àti dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà. Wọ́n tọpinpin àwọn ajínigbé ọ̀hún gbé ibùba wọn níbi tá ti ní wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí nígbà tí wọ́n sì pa àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún tó nǹka wọn jẹ́ 30 tán pa wọ́n tì síbi tán kó wọn pamọ́ sí lóńkálùkù wọn wọ́n bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ ìgbà fẹ́wé wọ́n júbà ehoro òǹkálùkù sì sá lọ. Èyí ló fi àyè sílẹ̀ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí kò dín ní 30 náà láì fi ara pa rárá. Inú àwọn olùgbé agbègbè Túndúnwàdá ó dùn púpọ̀ lórí àṣeyọrí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí èyí tí wọ́n ṣe lórí bá ṣe ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn wọn tán gbé tán dá wọn padà wá sílé. Látàrí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Niger lánàá òde yìí, ẹ̀mí ènìyàn méjì ló ti bá ìjàmbá náà tó ti bá lọ nígbà tí ọ̀pọ̀ tán farapa lásìkò táwọn ọlọ́pàá yìnbọn ní kòlekòle. Lágbègbè tó pè ní Central Ward ní ìjọba ìbílẹ̀ Kontagora ní ìpínlẹ̀ Niger òní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá òde yìí lásìkò tó ń ṣe ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìjọba ìbílẹ̀ 25 ló ń bẹ ní ìpínlẹ̀ Niger, nínú èyí tí Kontagora tó wà lára wọn níbi tí ọ̀rọ̀ ti bẹ́yìn yọ lánàá òde yìí lásìkò ètò ìdìbò náà. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Ó náà ní àlàyé tí wọ́n ṣe wípé lásìkò tètò ìdìbò náà lọ lánàá tí ṣe ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ní tó jẹ́ kọmíṣánná tẹ́lẹ̀ Fún ètò ìṣúná ní ìpínlẹ̀ Niger, Abdullahi Maikano, ó ní wọ́n ṣe ní àlàyé pé ó ń yọjú sí ibi tí àwọn ètò ìdìbò náà tó ti ń wáyé, èyí tí wọ́n sì ṣe ní àlàyé pé ó ti fi ilé tiẹ̀ sílẹ̀ tó ń ṣe àyọjúràn. Nígbà tó dé ìjọba ìbílẹ̀ Kọtagora yìí náà ní àwọn ọ̀dọ́langba lágbègbè ọ̀hún wọ́n kọ̀ fún un láti wọlé síbi tí ètò ìdìbò tó ti ń lọ lọ́wọ́. Ìtàn ní ọ̀rọ̀ náà di yánpọnyánrin tó sì di iṣu atayanyan tó mú kí àwọn ọ̀dọ́langba kan bẹ̀rẹ̀ sí ní lẹ́ oko ní kíkankíkan mọ́ àwọn ènìyàn ọ̀hún, níbi tá ti ní àwọn ọlọ́pàá tán jẹ́ ẹ̀sán aláàbò tó ń bẹ́ẹ̀ làwọn náà bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tá ti yìnbọn lu ènìyàn méjì tó sì kú ní ìfanáfanṣu, nígbà tí àwọn mẹ́ta tó ń bẹ lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run báyìí ní ilé ìwòsàn ní ìpínlẹ̀ Niger. Lẹ́yìn tí rògbòdìyàn náà tó bẹ́ sílẹ̀, ó ní kò sí ètò ìdìbò kankan tó tún tẹ̀síwájú ní àsìkò náà mọ́, tó ń kálukú sì ṣe bẹ́ẹ̀ sàsálà fún ẹ̀mí rẹ̀. Ìpínlẹ̀ Edo ni mò ń lọ báyìí, ẹ jẹ́ ká jọ débẹ̀ o. Ọkọ̀ agbépo bẹntiró kan ló dà lulẹ̀ ló sì gbiná jẹ látàrí ọ̀nà tí kò dára. Ìtàn ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún ó kọ tí ọ̀gbọ́n sí pé àwọn ènìyàn bẹ̀. Agbègbè tó pè ní Ògègè ní ìpínlẹ̀ Ẹdó, òpópónà Sápẹ́lẹ́ ní ìpínlẹ̀ Ẹdó, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé lálẹ́ àná nìkan dédé aago 7 alẹ́ ó kọjá ìṣẹ́jú 15. Ó ní wọ́n ṣe ní àlàyé pé ọkọ̀ agbépo bẹntiró náà ó ń bọ̀ pẹ̀lú epo bẹntiró tó ti kó sínú nínú ètò sì gba ojú ọ̀nà tí kò dá kọjá ọ̀nà náà, òun ló fi ẹni tó jẹ́ awakọ̀ ọ̀hún tó sì dàlúlẹ̀ lójijì. Bó ṣe dàlúlẹ̀ ní kíá ní fanáfanṣu, òun náà ló sì gbiná jẹ ní àná òde yìí, ètò mú kí ìbẹ̀rùbojo kó wà lókàn àyà àwọn ènìyàn ní agbègbè Ògègè yìí ní ìpínlẹ̀ Ẹdó. Wọ́n wá ránṣẹ́ sí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, Monday Okpebholo, wípé kó tètè wọ ojútùú sí ojú ọ̀nà tí kò dáa yìí ní tó ń fa ìjàmbá ọkọ̀ àti ìṣubú fáwọn ọlọ́kọ̀ ní gbogbo ìgbà ní ìpínlẹ̀ náà, pàtàkì jùlọ òpópónà Sápẹ́lẹ́ ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún. Lásìkò tá a fi ń kórè ń jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ bóyá mi ẹnikẹ́ni ó bá ìṣẹ̀lẹ̀ náà ó bá lọ wò. Ṣé rántí olùṣọ́ àgùntàn tó jí gbé ní ìpínlẹ̀ Kogi lọ́sẹ̀ tó kọjá? Ó ti gba ìtúsílẹ̀ báyìí nígbà tí olùṣọ́ àgùntàn lóbìnrin tó sì ń bẹ ní àhámọ́ àwọn ajínigbé náà. Lọ́sẹ̀ tá a lò sẹ́yìn yìí tí ń ṣe ọjọ́ 25 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí ni ìròyìn náà jáde wípé àwọn agbébọn wọ́n ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn Michael àti ti olùṣọ́ àgùntàn lóbìnrin Ìyábọ̀ Àṣùbíòjò tán dá ọkọ̀ wọn lọ́nà ní òpópónà Ẹ̀gbẹ́ sí Eruku ní ìpínlẹ̀ Kogi, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé wọ́n jí àwọn méjèèjì gbé wọ inú igbó lọ. Nínú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ lánàá òde yìí, ó ní wọ́n ṣe náà lẹ̀ pé olùṣọ́ àgùntàn lọ́kùnrin ọ̀hún Michael ó ti gba ìtúsílẹ̀ báyìí, ṣùgbọ́n olùṣọ́ àgùntàn lóbìnrin Ìyábọ̀ Àṣùbíòjò ó sì wà ní àhámọ́ àwọn ajínigbé náà, níbi tí wọ́n ní ìwádìí sì ń tẹ̀síwájú láti rí dájú pé òun náà gba ìtúsílẹ̀ rẹ̀. Ọ̀nà tí olùṣọ́ àgùntàn lọ́kùnrin tó gbàgbà ìtúsílẹ̀ ó ní kò tí ì yé ni báyìí, bóyá níṣe ni wọ́n gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ àbí àwọn ẹ̀ṣọ́ aláàbò nádòlà ẹ̀mí rẹ̀ kalẹ̀. Ìkọlù ńlá kan lélẹ́yìí o, àwọn agbébọn náà ya bo ọkọ̀ ọmọlé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Benue, wọ́n sì ṣekú pa ènìyàn kan nígbà tí ọ̀pọ̀ farapa lára àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ ọmọlé ìgbìmọ̀ aṣojúṣòfin fún ìjọba ìbílẹ̀ Lògbó ní ìpínlẹ̀ Benue, èyàn ọmọọba Shimapefa Jiji, ó ní ó mà ṣe bẹ́ẹ̀ ní ìjàmbá ìkọlù àwọn agbébọn lánàá òde yìí lásìkò tí wọ́n ní ó lọ ń ṣe àbẹ̀wò sáwọn ènìyàn tí ìkọlù kàn ní ìpínlẹ̀ Benue ní agbègbè tó pè ní Anyi ní ìjọba ìbílẹ̀ Lògbó fi ṣe ìpínlẹ̀ náà. Ó ní wọ́n ti dá àwọn ènìyàn náà tó dá wọn lọ́nà pẹ̀lú ọkọ̀ wọn tó pọ̀ ní ojú òpópónà, èyí tí wọ́n ṣe ní àlàyé pé àwọn agbébọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tí wọ́n ti ṣekú pa ẹni tó jẹ́ kánsẹ́lọ̀ tẹ́lẹ̀ fún wọ́ọ̀dù Tumbu, èyún arákùnrin Sèbé ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n pa ní ìfanáfanṣu. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọgbọ̀njọ́ oṣù kẹwàá ọdún tá a wà yìí, nígbà tó sì ní àwọn tó kù tí wọ́n jọ wà lára àwọn ènìyàn tán kọ̀ wọ́rìn pẹ̀lú ẹni tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ asòfin ọ̀hún wọ́n farapa tó ń kálukú wọ́n sì gba ìtọ́jú ní ilé ìwòsàn lásìkò yìí. Lágbo òṣèlú báyìí, ìjánu ẹgbẹ́ òṣèlú PDP ń gbóná sí ní ojoojúmọ́ ò pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ agbára léra wọn lórí. Lẹ́yìn tí wọ́n fi ọwọ́ sí júwèé lé fún ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP wípé kó lọ rèé sinmi fún oṣù kan nílé, níṣẹ́ ló náà ti kéde wípé tó jẹ́ alága fìdíhẹ fún ẹgbẹ́ òṣèlú PDP òun náà ti padà lọ fìdí rẹ̀ báyìí ní ilé.
Nínú ìpàdé tó wáyé lánàá tí ń ṣe ọjọ́ 1 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí ti National Working Committee NWC nínú ẹgbẹ́ òṣèlú PDP, níbi tí wọ́n ti kéde wípé àwọn ti ṣe bẹ́ẹ̀ fọwọ́ sí júwe ilé fún àwọn ènìyàn márùn-ún tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún fún odidi oṣù kan gbáko kan lọ́ọ́ rẹ̀ sinmi nílé. Ǹjẹ́ kí ni ẹ̀ṣẹ̀ wọn? Òun náà ní bọ́sẹ̀ fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ń ṣe sọ̀bẹ́sẹ̀lú, wọ́n ń da ẹgbẹ́ òṣèlú méjì pọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Bọ́sẹ̀ ń sọ̀tún òun ni wọ́n ń ṣe òsì, èyí tí kò sì sí àyè fún irú nǹkan bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn wo wá ni wọ́n ní kán lọ́ọ́ rè sinmi lé náà fún oṣù kan gbáko? Òun náà lẹ́ni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú PDP jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, èyí Sẹ́nitọ̀ Samuel Anyanwu àti Umaru Bature tó ń jẹ́ alákòóso gbogbogbò, pẹ̀lú Kamaldeen Ajibade tó ń jẹ́ olùdámọ̀ràn lórí ètò òfin nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, tó fi mẹ́rin tó jẹ́ igbákejì rẹ̀ Okechukwu Osuoha, tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó fọwọ́ sí júwe ilé fún wọn wípé ẹ lọ sinmi fún odidi oṣù kan lórí ẹ̀sùn pé ẹ̀ ń ṣe òṣèlú méjì papọ̀ mẹ́gbẹ́ òṣèlú PDP. Àmọ́ sí ìyàlẹ́nu ní ìṣẹ̀lẹ̀ tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú PDP náà Anyanwu lọ́nà mọ̀ kéde lánàá òde yìí ní fanáfanṣu wípé kò sí tí ń jábẹ́ o. Ẹni tó jẹ́ alága fìdíhẹ eyín Dàmágún, òun náà ti gbọ́, òun náà ti lọ, àwọn ti kéde rẹ̀ wípé kó náà lọ gba ìsinmi fún odidi oṣù kan nílé báyìí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kò sì tí ì sí ẹni tí yóò fi dípò rẹ̀ lásìkò tó ń fi ìròyìn náà tó fi léde. Ètò túmọ̀ sí wípé tọ̀tún tòsì náà lọ wá agbára léra wọn lórí. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán tiẹ̀ wọlé níbi tó ti ṣe bẹ́ẹ̀ kéde wípé kí Dàmágún ó lọ rẹ̀ rọkúnlé fóṣù kan gbáko.
We decided as a party to suspend Ambassador Iliya Umar Damagum, the national chairman of the party, for incompetence, misappropriation of party funds, and disobedience, flagrant disobedience of court judgments, both pending and the ones the judgment. For instance, against the legal advice of the National Legal Adviser of the party. On that note, we decided that we should suspend him for 1 month and we'll send him to the disciplinary committee for him to be able to answer such questions pending the time he serves of his suspension. Secondly, we have looked at the activities of the National Public Secretary. All of you are pressmen. We have seen the frequent press releases by the National Public Secretary, that Honorable Debo Ologunagba, which has confided even at the point the then national chairman suspended him for appearing from defending the party because of frequent press releases, and ensuring that for us to have sanity in the party, we must give him that suspension.
Ẹ káàbọ̀ padà, ìròyìn wa ń tẹ̀síwájú báyìí náà láti máa fi ṣe ìlọ fún ti àkókò yìí. Àwọn agbébọn náà tó ti ṣe bẹ́ẹ̀ jẹ́ tó jẹ́ olórí àwọn akẹ́kọ̀ọ́ kan gbé ní ìpínlẹ̀ Katsina lásìkò tó wà nínú oko rẹ̀ tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́. Ẹni tó jẹ́ olórí àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ Federal University Dutsin-Ma èyí ní ìjọba ìbílẹ̀ Kankara ní ìpínlẹ̀ Katsina, Umaru Kamilu, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé báyìí lásìkò tó wà ní inú oko rẹ̀ ètò wọn ní ṣiṣẹ́ oko lọ́wọ́ ní ọjọ́ 31 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Lásìkò tó ń ṣiṣẹ́ oko náà ní àwọn agbébọn ọ̀hún wọ́n ya bò ó mọ́lẹ̀ nínú oko rẹ̀ tó sì ti jí gbé wọ inú igbó lọ báyìí. Lásìkò tá a fi ń kórè yìí jọ, àìtí rí nǹkan kan gbọ́ ò láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìjọba ìbílẹ̀ Kankara àti ìpínlẹ̀ Katsina. Kì í dùn kó pọ̀ ṣókí òun ní ọbẹ̀ oge mọ́dé mọ́gẹ̀fìlò ní kọjá ìpín ìpéjú mú kí ó ní wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú jẹ́ títí di ìgbà tátúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Aburú kéré ó tóbi kò ní mọ̀nà dẹni kọ̀ọ̀kan wa o. Mo sì kí wa wípé a kú àmójúbà ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá àtìgbéga lọ́sẹ̀ lè yóò jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Edo is shining. Edo is shining. See am. See tanker dey fall. Every day, every day, woman be dey die every day. Edo is shining. Government gree dey abandon the work. They don't want do am. They dey die money. They dey die money.
Edo is shining now. Shebi Akpako is working. 8 years. Akpako is working.
Who said you want quick and take run for that as you dey talk for there?
Guy.
How you want to run?
That one deep for that gege so. That one deep. And they just make big. E never burst o. E never burst o. No, e never burst.
Isaka never burst.
No, e never burst.
Mo tọ́ zoom ẹ̀ wọ́ ni mo zoom ẹ̀ wọ́ lọ.
Ìgbà yóò bá tọ̀ lára wípé wọ́n ti lè palẹ̀.
Do am. They dey die money.
All those POS people wey
They dey die money. Edo is shining now. Shebi Akpako is working. 8 years. Akpako is working.
Who said you want quick and take run for that as you dey talk for there?
ALF Yorùbá TV.